Ẹ kú dídí àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tó ti fi gbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ló ti ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè South Africa. Ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ nǹkan nípa ààrẹ tó ti di olóògbé Yar'Adua gẹ́gẹ́ bó ṣe sin orílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti pa á láṣẹ fún àwọn alábòójútó iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe àkọsílẹ̀ àwọn èròjà ogun tó wà ní ìkáwọ́ wọn. Ẹni tí ń ṣe olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé ẹgbẹ́ òṣèlú ADC ni ó ti kú látàrí ohun tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé èèyàn kan ti jáde kúrò láyé tí ènìyàn mẹ́rin sì farapa níbi ìṣẹ̀lẹ̀ tó wáyé ní afárá bíríìjì Third Mainland. Bákan náà, láìka eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà Osaze ni ó ti gba Victor Osimhen lámọ̀ràn nípa ìlọ rẹ̀ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀bágẹ́lì Ezekwesili, ni ó ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fi òpin sí ìrìn àjò rẹ̀ lọ sí orílẹ̀-èdè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kí ó sì yanjú ọ̀rọ̀ ìpànìyàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ìkọlù tó ń wáyé ní orílẹ̀-èdè South Africa. Nínú àtẹ̀jáde èyí tí ó fi léde lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní ọjọ́ Ajé ló ti bu ẹnu àtẹ́ lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú bó ṣe gùn lé ìrìn àjò lọ sí orílẹ̀-èdè France, Kenya àti Rwanda nípa tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wà nínú ewu lórílẹ̀-èdè South Africa pẹ̀lú ìkọlù tó ń ṣẹlẹ̀ sí wọn. Gẹ́gẹ́ bó ṣe ṣe àpèjúwe ìgbésẹ̀ ààrẹ gẹ́gẹ́ bí èyí tí ó fi hàn wípé ó ti kùnà nípa ti ìwà adarí, tí ó sì sọ di mímọ̀ pé ìjọba gbọ́dọ̀ mú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè South Africa lókùnkúndùn. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ fún ilé ìfowópamọ́ àgbáyé ni ó ti sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbọ́dọ̀ jí gìrì sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórílẹ̀-èdè South Africa. Ezekwesili wá ké sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n pẹ̀lú àwọn aláṣẹ orílẹ̀-èdè South Africa láti mú àdínkù bá ìkọlù náà, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bákan náà ló rọ orílẹ̀-èdè Nàìjíríà láti wá ọ̀nà tí wọn yóò fi ṣe ìrónílágbára fún àwọn nǹkan kan tí ó dá lórí àwọn ti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, Goodluck Jonathan, ni ó ti ṣe àpèjúwe ààrẹ àná tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tó ti di olóògbé Umaru Musa Yar'Adua gẹ́gẹ́ bí oníwà ìrẹ̀lẹ̀ tó sì sin orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde tó fi sójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun ni Jonathan ti ṣe àpèjúwe Yar'Adua gẹ́gẹ́ bí ẹni tí kò darí lásán, bí kò ṣe wípé ó tún fi ìwà ìrẹ̀lẹ̀ ṣe gbogbo ohun tó ṣe ní ipò agbára. Ó ní ọ̀pọ̀ ìgbà ni ó máa ń wá gbogbo ọ̀nà láti rí i pé gbogbo nǹkan lọ déédé nípa ti ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé Yar'Adua ni ó jẹ́ ẹnìkan tí kì í sọ̀rọ̀, ṣùgbọ́n ó ní okun kan láti máa fi mú ìlọsíwájú bá orílẹ̀-èdè Nàìjíríà ní ìlànà ìwé òfin ti orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní òun gbàdúrà kí ẹni tí ó jẹ́ olóògbé yìí kó sì máa sinmi láyà olùgbàlà, gẹ́gẹ́ bí Goodluck Jonathan ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bí ẹ kò bá gbàgbé pé Yar'Adua ló jáde kúrò láyé ní ọjọ́ 5 oṣù 5 ọdún 2010 lásìkò tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́nìí tó pé ọdún 16 tí orílẹ̀-èdè Nàìjíríà ti pàdánù ẹni yìí ló jẹ́ kí ààrẹ àná Jonathan máa ṣe àpèjúwe ẹni tí ó gba ipò dà lọ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ẹnìkan gbòógì tí ó jẹ́ oníwà ìrẹ̀lẹ̀ lásìkò tó ń sin orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlátúnjí Dísù, ló ti pa á láṣẹ fún gbogbo àwọn alábòójútó iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe àkọsílẹ̀ gbogbo àwọn èròjà ogun èyí tí ó wà lọ́wọ́ wọn lásìkò yìí.
Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá tí Túnjí Dísù ló sọ eléyìí di mímọ̀ pé eléyìí ṣe pàtàkì láti jẹ́ olótìtọ́ àti láti ní àkọsílẹ̀ tó dára nípa ti àwọn nǹkan wọ̀nyí, ní pé kí gbogbo wọn ṣe àkọsílẹ̀ kí wọ́n sì fi ṣọwọ́ sí olùyà iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé ìgbésẹ̀ yìí ó wáyé láti ró àwọn nǹkan kan ní agbára nípa ti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò àti ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé eléyìí kì í ṣe ohun tó máa ń wáyé ní gbogbo ìgbà, ṣùgbọ́n eléyìí ó jẹ́ èyí tí ó pè fún ìpè pàjáwìrì làwọn ṣe ké sí gbogbo àwọn tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe eléyìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé àwọn nígbàgbọ́ pé pẹ̀lú eléyìí àwọn kan yóò tún yà lọ́tọ̀ nípa ti ọ̀rọ̀ ètò ààbò àti àwọn nǹkan míì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ó jẹ́ olórí ilé-ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, Godswill Akpabio, lọ́jọ́ Ìṣẹ́gun ni ó ti dápàrá wípé ẹgbẹ́ òṣèlú ADC ni ó ti dàbí pé wọ́n ti kú fínfín báyìí látàrí àwọn nǹkan tí ń lọ nínú ẹgbẹ́ òṣèlú náà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mọ̀ pé ọ̀pọ̀ àwọn olóṣèlú ni wọ́n ti fi inú ẹgbẹ́ òṣèlú náà sílẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú Nigerian Democratic Congress àbí Labour Party. Akpabio, ẹni tí ó sọ eléyìí di mọ̀ lásìkò tó jókòó ti ìpàdé àwọn akẹgbẹ́ rẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, níbẹ̀ ni ó ti kéde àwọn aṣòfin tí wọ́n ti fi inú ẹgbẹ́ òṣèlú kan sílẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú mìíràn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé gbogbo eléyìí yóò máa tẹ̀ sí ọwọ́ iwájú tí àwọn nǹkan bá dúró dédé nínú ẹgbẹ́ òṣèlú lọ́lọ́kan-ò-jọ̀kan. Ó ní ìgbà mélòó ni òun yóò máa kéde àwọn èèyàn tó ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú kan sí ẹgbẹ́ òṣèlú mìíràn nínú oṣù kan? Gẹ́gẹ́ bó ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ẹni tí wọ́n ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin ni ó ti wá rọ gbogbo àwọn ẹni wọ̀nyí láti rí i pé wọ́n ṣe àmójútó àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú wọn láti má pàdánù àwọn ènìyàn tí wọ́n pàdánù ní gbogbo ìgbà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ kan tó wáyé ní afárá Third Mainland Bridge ní ìpínlẹ̀ Èkó ló ti gba ẹ̀mí lẹ́nu arábìnrin kan tí ènìyàn mẹ́rin sì fi ara pa, pẹ̀lú ènìyàn kan tí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Toyota Sienna kan ni ó lọ fi ná forí sọra wọn kó tó di wípé ó yọrí sí ikú arábìnrin yìí. Wọ́n ní eléyìí ló ṣẹlẹ̀ ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun ní agbègbè Ìyànà Òwòrò ní ìpínlẹ̀ Èkó, pé ọkọ̀ tó kún fún èrò ọkọ̀ ni ó di wípé ó fi eré àsápajúdé lọ larí mọ́ ọkọ̀ mìíràn, èyí tí ó yọrí sí ìjàmbá ọkọ̀. Ẹni tí ń ṣe aṣojú fún ẹ̀ṣọ́ ojú pópó LASEMA ti ìpínlẹ̀ Èkó, Ọláwálé Àfọlábí, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé àwọn tó fi ara pa ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé bákan náà ìwàkuwà awakọ̀ kan ló ṣokùnfà bí eléyìí ṣe ṣẹlẹ̀. Ó ṣe àlàyé wípé ìṣẹ̀lẹ̀ náà wáyé ní nǹkan bíi aago 7 kọjá ìṣẹ́jú 26, àwọn sì débẹ̀ ní aago 8 kí àwọn lè ṣe gbogbo ohun tó yẹ kí àwọn ṣe gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ fún àwọn ará bíyìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó fi gbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Osaze Odemwingie, ló ti pagi ìkìlọ̀ fún Victor Osimhen nípa lílọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United nínú àsìkò sáà káràkátà àwọn agbábọ́ọ̀lù. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé bí wọ́n ṣe ń finá mọ́ àwọn agbábọ́ọ̀lù àtàmátàsé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Old Trafford ni ó jẹ́ èyí tí ó máa mú ìpalára wá fún agbábọ́ọ̀lù. Odemwingie, ẹni tí ó ti gbá bọ́ọ̀lù jẹun níbi ìdíje English Premier League fún ikọ̀ agbábọ́ọ̀lù Stoke City, Cardiff City àti West Bromwich Albion, ó sọ ọ́ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ẹni wọ́n máa ń retí ohun púpọ̀ púpọ̀ lọ́dọ̀ àwọn agbábọ́ọ̀lù wọn, èyí tí ó sì máa ń ṣe ìpalára fún àwọn agbábọ́ọ̀lù tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ rà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé òun yóò gba Victor Osimhen lámọ̀ràn láti rò dáadáa tó bá fẹ́ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ó ní kó fi Romelu Lukaku àtàwọn agbábọ́ọ̀lù mìíràn kó fi wọ́n ṣe àríkọ́gbọ́n. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà sí ti gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwọn aláwọ̀ máa ṣe nǹkan ìkànnì ṣe wa o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.